Now showing on Yoruba Premium Plus.
Daddy and mommy, wọ́n ń bọ̀.
Wọ́n ṣáà máa like mi.
Definitely.
Hey.
So, feel at home.
Ilé yín fine.
I really, really fine now.
Ah.
Yeah, Mom?
Ẹ pẹ̀lẹ́ mà.
Daddy.
Ẹ pẹ̀lẹ́ sà.
Sorry.
Ṣé kìíní yìí ní? Fẹ́mi.
Same Tori.
The same Tori, Daddy.
Oh, Good.
yeah.
Today, remove your hand. I want to talk to her.
I'm sorry about that. Sit, sit.
Hey, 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 hey. Let's go like this. Ẹ pẹ̀lẹ́, madam.
Ẹ rọra sà.
Okay, okay. No problem. You're welcome. Show you Tunde.
Yeah.
Hey, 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 Tunde. Remove the hand. I want to talk to her.
I just wanted her to feel at home.
Don't worry.
Yeah.
Let me advise her.
Okay. Okay.
Ìwọ náà wo ẹni tó fẹ́ fẹ́. Ṣé wà on the same level? Hey, it's in the same level. Abba! Ó yẹ, wait, ó yẹ kójú tiẹ̀ tiẹ̀, ó yẹ kára lọ ẹ̀ kára tiẹ̀.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Now showing on Yoruba Premium Plus.
Guess what? Gbogbo plans ẹ pátápátá ni mo máa sọ fún bẹ́ẹ̀.
Wọ́n bí ẹ dábẹ́.
Oh, really?
Honestly, wọ́n bí ẹ rí.
I dare you to stop me.
Oh, really?
Gbogbo ẹ ni màá sọ fún. Ó lè olójú kòkòrò.
What the fuck have you done? What have you done? What did you do to Stella?
Shit happens. Okay? I just need you to help me out of this mess right now. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn.
Oh shit. Listen. Listen. I deserve an explanation. I deserve to know what you did to Stella and what happened. Because I cannot... What are you even saying? Stella is not just some random person. Stella is our friend, bro.
Stella is nobody's friend. Okay? Stella is a snitch. A bastard bitch.
Fuck. Fuck. What are we gonna do now?
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Ara ò gbọ́dọ̀ ní mí o, èmi ò gbọ́dọ̀ rí nira. Ìran gẹ̀dẹ̀ ìsunkún àti dẹ̀ kò gbọ́dọ̀ dàrú, kò gbọ́dọ̀ bàjẹ́. Ìrìn àjò ayé mi, mo tọrọ, mo bẹ̀bẹ̀, káyé mi máa korò. Mo tọrọ, yeah, mo bẹ̀ ọ́, má jẹ́ káyé mi ó korò. Agbára bàbá ká, agbára Ọlọ́run ká. Gbogbo ìṣòro tí a kò bí mọ́ mi, agbára Ọlọ́run ká. Gbogbo ìṣòro tí a kò dá mọ́ mi, agbára Ọlọ́run ká.
Ojú rẹ̀ Ọlọ́run, bọ́mọkùnrin tí ń wojú bàbá rẹ̀, bọ́mọbìnrin tí ń wojú ìyá rẹ̀, má wojú rẹ̀, má wojú, mo wojú rẹ̀ Ọlọ́run mi.
All right. Ẹ̀rọ ń bẹ̀ yẹn o. Ẹ̀rọ ń bẹ̀ yẹn.
Tètè wá dá sọ̀rọ̀ ayé wa.
Ẹ pẹ̀lẹ́. Yeah.
Mo wojú rẹ̀ Ọlọ́run.
Easy, easy. Yes. Ẹ wọlé, ẹ wọlé, kẹ́ sílẹ̀kùn yẹn.
Fagbára rẹ̀ ká.
Sílẹ̀kùn yẹn lọ́hùn. Ẹ wọlé síbẹ̀ yẹn. Good, good.
Ìwọ Ọlọ́run mi, dákun bá mi dá sí.
Pẹ̀lẹ́. Ìwọ dúró díẹ̀, jẹ́ kí n pe àwọn ìgbà ẹ̀. So this is the kitchen.
Okay.
All right. Toilet and bath wà níbí báyìí. Another room wà ní ọ̀hún yẹn. All right. Ẹ wọlé kẹ́ gbọ́.
Ṣé.
Ẹ pẹ̀lẹ́. Ẹ welcome. Ẹ ṣí window yẹn, ṣí curtain. Ẹ gbọ́.
Ṣé
So, here we are. The Abilade.
Ṣe kan. Àṣírí tí ẹ náà máa.
Àmín, àmín. So building yẹn, mumsy mi ló ní kó tó di pé wọ́n late. Ṣé gbogbo àwọn rooms arrange yẹn, àwọn tenant ti occupy. Èmi àtàwọn ẹ̀gbọ́n mi kọ̀ wò pé ká reserve room kan, just to preserve our memory once in a while, and jókòó síbí báyìí and all that. Eh?
Thank you. O ṣé. O ṣé gan ni. Àṣírí tí ẹ náà ní tú.
Àmín, àmín. But in the meantime, make sure pé o avoid the family, àwọn family bàbá ẹ̀.
Ṣùgbọ́n ṣe bí àti gbẹ́jọ́ lọ sí court.
Kò matter. It doesn't matter. Eh? Ẹ ṣe bí mo gbọ́ pé wọ́n fẹ́ pa ẹ́ torí ogún bàbá ẹ̀.
Ṣùgbọ́n báwo làwọn èèyàn ṣe lè burú tó bẹ́ẹ̀ yẹn náà?
It's the way of the world. Hmm? Bí ayé ṣe rí nìyẹn. Just make sure pé o fún wọn ní gap. Ṣé o ti gbọ́?
Ó ti yé mi, kò sí problem.
O sure?
Ó ti yé mi.
Good, good. Ẹ̀bùn àti.
Rẹ̀mí.
Oh, Rẹ̀mí, good. Yeah. Eh? Ṣe make sure pé you're of good behavior. Hmm? Kẹ̀dẹ̀ tọ́jú mummy dáadáa. Do you promise me?
Yes, sir.
Good, good, good to see you guys. All right, so can you nice time, eh? I feel at home, dáadáa. All right.
Rọ́pò. Ṣé oṣù ọ̀pàdé máa win case yìí báyìí?
Mi ò lè promise you 100%, but I'll try my best. Hmm?
Okay.
Pẹ̀lẹ́.
Ṣé.
Pẹ̀lẹ́ ṣọwọ́.
Ṣé.
All right, eh? Ó dàbọ̀. Ẹ take care ara yín o.
Ìyà yìí máa pọ̀ ó tó gẹ́. Wá wò mí, tètè wò mí.
Ẹ má bọ́ o, má bọ́ sí.
Wò mí sàn ó bàbá. Wò mí, tètè wò mí. Wò mí, wò mí sàn ó bàbá. Mi ò gbọ́dọ̀ mọ nira.
Ah, ọkọ mi. Kí ló ṣe é?
Mi ò like ibí.
Ọkọ mi.
Kí ló fẹ́ kí mummy ṣe?
Má sọ̀rọ̀ bẹ́yẹn tiẹ̀. Ọkọ mi. Má bínú. Ṣorí tí a bá ti win case yẹn sìn, ẹ́ a máa lè padà lọ sílé.
Mummy, ẹ má worry. Lágbára Ọlọ́run, ẹ máa win case yín.
Àmín.
Má bínú.
Kò sí wàhálà, kò sí wàhálà. Àárẹ̀ tún ti ń gbóná ni.
Mo ń feel weak.
Ah, mo feel weak kẹ̀.
Orí tún fọ́ mi.
Ọkọ mi, má jẹ́ kó rí fọ́ ẹ. Ẹ̀bùn.
Ma?
Paracetamol tó wà ní tẹ́lẹ̀ yẹn ńkọ́?
Ah, it's done.
Ṣorí wa ló ra mí wá. Kódà a tún lò ó, àárẹ̀ tún ti ń gbóná. Máa wọlé lọ tí ẹ kò lọ rest ṣùgbọ́n. Kó dẹ̀ bọ́ báàgì kalẹ̀.
Ẹ wò mummy, ẹ má ronú. Lágbára Ọlọ́run, ẹ máa win case yín. And anything láti ṣe láti help ni màá ṣe, even tó bá mean kí n stop school for a while.
Ọdẹ nìyẹn tiẹ̀. Kò need, eh? Ò ní stop school, ṣó ti gbọ́?
Àmín.
Máa rówó yìí, a máa rí everything ṣe, a máa dẹ̀ win case. Ṣó ti gbọ́? Lọ sí orí shelf ibi tá a gbé báàgì sílẹ̀ kan yẹn.
Ẹ ti.
Mówó ń bẹ̀ kó fi ra paracetamol yẹn wá. Tètè tètè kó tó sùn.
Tí ní orí shelf yẹn àbí?
Yes, yes. O ṣé.
Abiyamọ, oh, abiyamọ, Ẹ̀yin abiyamọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ̀bùn, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Sir? Sir, mummy sọ pé àwọn máa fún yín lówó gbogbo ẹ̀ láìpẹ́.
Owó náà mọ̀ pé WAEC kò ní pẹ́ close. Owó school gan ò tí ì san.
Bẹ́ẹ̀ ni, gbogbo náà ni màá san.
Àbí o fẹ́ dúró de next year kó tó ṣe WAEC ni?
No, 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 rárá sir.
Ok, kò sí problem, o lè máa lọ.
Yes, sir.
Oh, no.
Azan azan.
Ah, Mr. Badejo.
Ẹkùn ọkọ̀ òkè.
Kí ni ìyẹn mean?
Kò gbé nǹkan mi ṣẹnu wúyẹ́.
Kí ló ń sọ?
Ọmọ tó ṣẹ̀ kọjá lọ ń sìn.
Ẹ̀bùn.
Ẹ̀bùn. Ah ah, ṣó fẹ́ jẹ́ṣọ́ ọmọ yẹn ni?
Mr. Badejo, ó dà pé orí ẹ̀ ò fẹ́ pé.
Orí ẹ̀ ò pé báwo?
Orí ẹ̀ ò pé, torí ẹ̀ ò bá pé òní máa sọ̀kan tó ń sọ, kí ló mean? Ọmọ kékeré, ọmọ teenager yẹn.
Ọmọ kékeré, ọmọ teenager tó ti ọmọ tó ti ń jẹ́ṣẹ́ lọ ní gbòòrò tipẹ́tipẹ́.
Báwo ló ṣe mọ̀ nǹkan tó ń sọ yìí?
Ah ah, màmá ẹ̀ gan-an 15 kọ́ ni màmá ẹ̀ wà sí 16 tó ti bẹ̀rẹ̀ tó ti bí ọmọ yìí.
N pé o tún mọ o mọ̀ ìyá ẹ̀.
Mo mọ̀ ìyá ẹ̀, ìṣe ní mọ̀ ìyá ẹ̀. 16 or 15 ló wà tó ti bí ọmọ tó ń rí.
Ẹ bọ̀ yẹn ò mí pé ìyá máa jọ ọmọ. Ọ̀tọ̀ nìyẹn, ó lè ṣẹlẹ̀, ó lè jẹ́ mistake now.
Ọmọ gbọ́dọ̀ jọ ìyá ẹ̀, mistake báwo? Ó jọ ìyá ẹ̀ ni.
Mr. Abajibo, ó dà pé ẹ ní class. Ẹ ṣe lọ teach class tẹ teach. Ẹ teach class tẹ teach.
Ah, báwo?
Ẹ káàsán ma.
Kí ló ṣe?
Kò sí nǹkan kan, wọ́n kàn fẹ́rẹ̀ mi díẹ̀ ni.
Ah, ọkọ mi, ṣàánú mi o. Ẹ̀bùn, ṣàánú mi, má jẹ́ kó rẹ̀ ẹ́ o. Ẹ má gbé tí ẹ ọmọ pàbúrò ẹ̀ ṣe ń ṣe tiẹ̀.
Kò sí nǹkan kan. Báwo lára ẹ̀ gan?
Ó wà nulẹ̀, ó wà nulẹ̀. Ẹ lọ bọ́ school uniform ẹ̀ kí wọ́n lọ bá mi ra paracetamol wá fún un. Ah, by the way, mo ní interview lọ́la.
Ah, ọpẹ́ o. Èsì gidi lẹ máa mú wá.
Àmín, àmín.
Ẹ jẹ́ ká pray kí n tó lọ ra paracetamol.
Ó ṣé, ó ṣé. Jókòó.
Jesus name.
Amen.
Bàbá wa tó wà ní ọ̀run, a fún yín ní ògo, a fún yín ní ọpẹ́, a fún yín ní ìyìn orúkọ Jésù.
Àmín Jésù.
Father Lord, we thank you for the grace of business to be here.
How far?
Mm, okay.
Ah, kí ni kí wọ́n fẹ́? Kí ló fẹ́ jẹ́, kí ló fẹ́ mu?
Wo, kì í ṣọ̀rọ̀ oúnjẹ ni mo bá wá bíbá ẹ̀. Ṣó lè help me?
Kí ló ṣẹlẹ̀?
Mi ò tí ì rí owó tí màá fi san owó school mi àti WAEC mi.
Oh.
Ṣó lè ràn mí lọ́wọ́?
Mi lè wá lówó báyìí o. Ah, àmọ́ ó yẹ kí n lè help ẹ.
Please, how?
Ó yẹ kí n lè mú owó nínú drawer daddy.
Ó fẹ́ jalè.
Ah, jalè bíi ti báwo? Ṣebí mo fẹ́ help ẹ ni?
Ah, wo, tó bá jẹ́ pé ti jalè ni, bóyá kó má worry.
Ah, kí ni? Ah, ṣebí daddy mi ni? Ṣé daddy ẹ ni? Ṣebí daddy mi ni? Kò sí nǹkan tó kàn ẹ́ pẹ̀lú yẹn, má worry, we will settle it. Ah, ó ṣòwò wà ní ṣe exam ni.
Wo, mi ò fẹ́, mi ò fọwọ́ sí yẹn o. Mi ò fọwọ́ sí ti jíjalè yẹn.
Mo ti sọ fún ẹ, má worry nípa ẹ̀. It's just me, I will settle you, wà á dẹ̀ lọ ṣe exam.
No, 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 irọ́.
Eh, okay. Jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ gbọ́rọ̀ yẹn sí. Ọ̀rọ̀ tiwa ńkọ́?
Tèwo?
Ọ̀rọ̀
Wo Francis, mo ti sọ fún ẹ, a ti kéré jù fún relationship. Nǹkan tí mo dé bá wá kọ́ nìyẹn. Owó tí màá fi
Mo ti sọ fún ẹ pé mo máa fún ẹ.
Nígbà tó dé sọ pé ó fẹ́ lọ mówó nínú drawer
Ó yá, ó yá, mo ti gbọ́, mo ti gbọ́. Kí ló fẹ́ mú báyìí?
Wo, mi ò nǹkan tí mo bá wá kọ́ nìyẹn.
Ok, o ní o nídòwó. Mo dẹ̀ sọ fún ẹ pé kó má worry. Ah, ó dẹ̀ ń sọ pé kinní, wàá mú, ah, wo ò ṣe ní jẹun. Ah.
Now showing on Yoruba Premium Plus.
Ẹ rán sà. Clayton kìlọ̀ ọ̀gá ẹ̀ ńkọ́? Ọ̀gá ẹ̀ ńkọ́? Tí wọ́n kọ́ olórí burúkú ni gbogbo yín àti wà àtọ̀gá ẹ̀.
Àwọn ròyìn tí ò ní lè kọ lójú pẹ̀lú àdúró owó tí mo san pé kẹ́ fi fix mọ́tò yìí fún mi, tí mo bá wa mọ́tò lọ́nà tí mọ́tò máa jẹ́.
Tí nǹkan bá sọkọ yẹn, ṣàlàyé fún mi, bá yín tún ṣe. Kí ni nǹkan tó ṣe gangan?
Ẹ̀yin náà kọ́ lẹ̀ bàjẹ́ tẹ́lẹ̀ ni.
Are we quack?
Yes, you are.
You why go
You are quack. Ṣé olórí burúkú ni ẹ ni? Ah, okay, má worry. Sorry, the next time tí bá padà wá, máa kọ́ ọlọ́pàá. Ó dìgbà tọ́lọ́pàá bá kó àtiwọ́ àtọ̀gá ẹ̀ everybody tó wá wà ní ọgbà yìí.
Ẹ wo Sàtúnà, Ọlọ́run tó fún yín láǹfààní àti wá fún wa notification pé nǹkan àdà kọlọ́pàá bọ̀, kẹ́ ẹ tó kọ́lọ́pàá dé, Ọlọ́run ti tọ́ sí àtì.
Ó dìgbà tó bá bọ̀ bá gbogbo yín, ó dà gbórí yín ó pè. Mo máa wọ mọ́tò lọ́nà, mọ́tò máa jerk.
Sàtúnà, ẹ ṣe ni tí ń bínú, ẹ fẹ́ kó sójà wá sẹ́ni tí ó ṣèkà fún yóò mọ̀ notify èèyàn. Kódà kọ́.
Ẹ káàsán, ẹ jẹ́ kí n rí yín.
Sàtúnà.
Don't come close to me.
Sàtúnà.
Don't come close to me. Let me see.
Ọmọ ẹ̀gbọ́n ìbínú tán ni. Ọdẹ mú kí yín wá kí n.
Èmi sọ fún yín nígbà tẹ wá lọ́jọ́ yẹn pé wọ́n ò mọṣẹ́. Ṣé bẹ́ẹ̀ ni pé wọ́n máa wá nà wọ́n ni wọ́n ò mọṣẹ́. Ẹ wo, ẹ tíráyà mi, máa kàn fún sí yín.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Akíntúndé Moroti.
Bẹ́ẹ̀ ni sá.
Mo ti wo credentials ẹ dáadáa.
Okay, sir.
And I don't think you are qualified enough to work for this company.
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ ṣe rí bí mo ṣe wà yìí. Mo ní géńdé Ọlọ́run méjì tí mò ń tọ́ nílé, ẹ jọ̀ọ́, tí mò ń dá tọ́ ni o.
Èmi náà ní géńdé Ọlọ́run tí mo ń tọ́, àwọn ọmọ tí mo náà ń tọ́. It is a company's policy. Kò sí nǹkan kan tí anybody lè ṣe sí.
Ó dáa sá, ó dáa, ó dáa sá. Mi mọ̀ bóyá ẹ máa lè help me sá. Mo need help gan sá. Ẹ kàn help mi lórí ẹ̀.
Say that again.
Help sá. Kúlé o.
Ah.
Ẹ kúlé. Báwo ni?
Fine. Kí ló ṣe yín?
Kò sí nǹkan kan kọ́ rẹ̀ mi ní jàre.
Báwo wá ní ibi tẹ́ lọ?
Wo àwọn yẹn, story náà kàn sọ jàre. Wo, má worry, a máa rí mi láìpẹ́.
Mọ́mì, ẹ wò, Rẹ̀mí ni o.
Kí ló ṣe?
Látàárọ̀ ló ti sùn sínú ilé tó ní ara òun weak.
Wo, ah, ó ti sú mi báyìí o. Wo, bí ẹ kò wá lọ ra paracetamol wá.
Rárá, mi ì fi pé paracetamol yẹn gan help.
Ah. Ó dáa, kí ló wá ló pa lè ṣe sí, kí ni ká ṣe báyìí?
Ẹ jẹ́ ká gbé lọ sí hospital.
Ọ̀ hospital. Hospital bíi ti báwo, ibo la ti fẹ́ rówó? Kò sówó.
Ẹ jẹ́ ká gbé lọ ná.
Abẹ́ àṣà lè fi ẹ̀yin náà wá wò nílé látàrọ ló tuntun nílé tó weak, ẹ wá wò.
Kò dìde rárá.
Kò dìde.
Lóòótọ́.
Wá lọ wò.
Abiyamọ, abiyamọ, yeah, abiyamọ, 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 ẹ̀yin abiyamọ ọ̀run. Ẹ wọ ọmọ wa láwẹ̀. Ẹ bá mi wọ ọmọ mi láwẹ̀ o. Abiyamọ, kóyàn kóyanjú. Abiyamọ, kí wọ́n dàgbà darúgbó. Kí n jèrè wọn wá láwòye o. Yeah. Kí wọ́n má ṣe yàn kú.
Kí nǹkan lẹ́nu ṣọmọ mi ẹjọ́.
Ọmọ yín máa wà òkè.
Ó máa wà òkè ni. Nǹkan tí sọ ni pé kò wà òkè àbí?
Madam, for now, a ti stabilize ẹ. But madam, kí ló dé tẹ́ fi ń ṣe self-medication all this while?
Owó náà ni. Owó ni tí máa gbé hospital sí ẹ náà lè máa sọ pé ká lọ mówó wá o. Owó lè máa fi ṣe pé owó lè máa fi ṣàwọ̀ owó ni, owó ni ò jẹ́ kí n gbé wá. Oògùn tí mo dáná kẹ́lẹ́ máa wọ àwọn oògùn kéékèèké ni, oògùn kéékèèké ni.
Ṣẹ́rí, madam, àwọn oògùn kéékèèké tẹ́lẹ̀ ń lò yẹn, ó ti bà nǹkan jẹ́ jìnnà. In fact, kidney ẹ̀ ó ti bàjẹ́ kọjá àlà. Bẹ́ẹ̀ ni, and right now we have to perform an operation. Ká tó ṣe dialysis, hemodialysis, it's going to cost a lot of huge amount of money. So madam, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ọlọ́run ní fọmọ pa yín lẹ́kùn. A máa ní ìdòwò ó kéré jù pátápátá, a máa ní tó 4 million.
Ìwọ lẹ ti fẹ́ kiri.
Madam, kì í ṣọ̀rọ̀ ẹ̀kọ́ ló kàn. Ọlọ́run jẹ́ kẹ́ rógbó ẹ̀kọ́. Owó, owó, owó ní kẹ́ máa lọ wá.
Ìwọ lẹ ti fẹ́ kiri.
I will come back. Excuse me, please.
Àkọ́kọ́ gbọ́dọ̀ ṣọmọ mi o. Ah, mo dárò, mo ti fẹ́ rú. ₦4 million, ₦4 million, ₦4 million. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣiṣẹ́ ní ₦4 million, 4 million. Ẹ kò lè sáré yá mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. 4 million náà ni. 4 million tẹ máa yá mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ma?
Ẹ má ṣe yọnu. Ẹ má ṣe yọnu.
Madam.
Ẹ má ṣe yọnu, mo ti dárò.
Ọ̀gá, ẹ dé ṣó pé wọ́n máa lálàáfíà.
Àwọn tó bá wọ́n lálàáfíà lọ́wọ́ wá hospital. Wọ́n táyì tí wọ́n ṣe ń bọ̀ wá wẹ̀ àgọ́ mẹ́rin nìyẹn. Gẹ́gẹ́ kó kúrò bí báyìí lọ change.
Kí wọ́n dàgbà darúgbó, kí wọ́n má ṣe mọ̀yà títí.
Tí n bá ríro ní mi ní pè ẹ́.
Lóhun tí wọ́n fi kẹ́ wọn. Ó tó gẹ́ ìyá.
Ta ni mo fẹ́ ro tèmi fún báyìí?
Ó tó gẹ́.
Kí n fọkàn balẹ̀. Kí n fọkàn balẹ̀ tọ́mọ mi wà lọ́sípítù.
Má jẹ́ ká tàràkà, má jẹ́ ká tọrọ jẹ, àtèmi àtọmọ.
Ó ti yé mi. Ah. Ó ṣe, ó ṣe gan ni. Ó ti yé mi. Ó ti yé mi.
Kí wọ́n má ṣe pòṣe. Ẹ fún wa lóhun tá a fi kẹ́ wọn. Èdùmàrè. Ẹ wọ́n mọ̀ wá láwòye o.
Kò sí wàhálà, kò sí problem. Tó bá jẹ́ pé nǹkan tó rọ̀ mí kàn náà nìyẹn, kò sí wàhálà. Mo ti gbọ́, ó ṣe. Okay. Okay.
Abiyamọ, abiyamọ, yeah, abiyamọ, abiyamọ, ẹ̀yin abiyamọ ọ̀run. Ẹ wọ ọmọ wa láwẹ̀. Ẹ bá mi wọ ọmọ mi láwẹ̀ o.
Ẹ jọ̀ọ́, ọ̀gá, mo lè ṣiṣẹ́ yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Sórí òdodo tí ó wà ń bẹ̀ ni wípé wọn ò lè káwọ́ pòyìn rojọ́ o. Bẹ́ẹ̀ ni, Bẹ́ẹ̀ n sì lè lọ sílé ọlọ́pàá, á wà máa lọ, á máa bọ̀ lórí tẹ́nìkan bá ṣubú.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Mo mọ̀ òun kàn ń pè ó sí ohun tó jọ bẹ́ẹ̀ ni níbi àwà náà ní sójú Ọlọ́run náà ni ó ṣe. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, tó sójú Ọlọ́run náà ní fi ṣẹlẹ̀ o.
Ẹ wò ó, kò lè sí nǹkan kan tó máa jọ bẹ́ẹ̀. Mo lè ṣiṣẹ́ dáadáa. Ẹ dẹ̀ ní problem pẹ̀lú mi rárá.
Ọ̀dà, mo ti gbọ́, ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀ ni wípé ẹ̀yin alákọ̀wé fínrìnfíntín yín, ìgbà tí wàhálà bá dé tán, àní gbọ́ gbogbo ohun tẹ́ ń wí mọ́ tẹ́ fi máa da gbogbo ẹ̀ lẹ̀. Èmi sì ní wọn ò ní wàhálà ṣe o. Tó ẹ ọ̀dà, tó bá wà ti mọ̀ pé o lè ṣe nápọ̀ iwájú. Ọ̀dà, tó bá ti mọ̀ pé o lè ṣe, ọ̀nà mẹ́ta ló pín sí níyìn láti kọ́kọ́ sáná sí i. Tí wọ́n bá ti ń ṣe, ó máa rí lọ bẹ̀rù láti bẹ̀rù. Tá a bá ti wá ti rí kọ́sọ́mọ̀ tí kọ́sọ́mọ̀ ti dé, ọ wà máa bá wọn kó lọ sínú ọkọ̀. O ti gbọ́, ṣé ó lè ṣe?
A máa ṣe, máa ṣe.
Iye búlọ̀kù tó o bá ti rù ló gbowó ẹ̀ lójúmọ́ Tó o bá wá fọ́kàn, tó o bá jàjà fọ́kàn.
Kò sí wàhálà. Ní tó bẹ́ẹ̀ kí n fọ́ kankan.
Inú owó rẹ̀ láti yọ o. Kódà kó ṣe mẹ́fà lọ fọ́, kó o sì ru mẹ́fà ń yọ. Bọ́ bá wá fọ́ mẹ́fà tó ru márùn-ún, o tún jẹ gbèsè lẹ́ẹ̀díjọ́ kejì inú o. Wọ́n gbọ́ àbọ̀ gbọ́. Ṣé ó lè ṣe? Àfíìsì ọ̀ya sáná sẹ̀rọ. Bọ́ọ̀yìn bọ́ọ̀yìn.
Ẹ mo ti wà ń bẹ̀.
Iṣu ọmọ ajiná fún ajẹ. Ọmọ tàbí ònìyàn kú o. Ìyá wa ò ní lọ lásán. Wò ó láwé o, yeah. Bá wa wò ó láwé o. Bàbá bá wa ọmọ wa látó gẹ́, òṣì tó gẹ́ o bàbá. Ìyá kì í ṣomi ọbẹ̀, má jẹ́ ká tàràkà, má jẹ́ ká tọrọ jẹ, àtèmi àtọmọ. Abiyamọ o, abiyamọ, abiyamọ, abiyamọ ọ̀run, ẹ wọ ọmọ wa láwòye wa. Kí wọ́n má ṣe rágó, kí wọ́n má ṣe pòṣé. Ẹ fún wa lóhùn tá a fi kẹ́ wọn, Èdùmàrè. Ẹ wọ ọmọ wa láwòye o. Abiyamọ, abiyamọ, abiyamọ kú ọ̀rọ̀ ọmọ. Abiyamọ, oh, abiyamọ, ẹ̀yin abiyamọ, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Iṣu ọmọ ajiná fún ajẹ. Ọmọ tàbí ònìyàn kú o. Ìyá wa ò ní lọ lásán.
Ah, àǹtí, ẹ kí ló dé tó wọ school uniform? Ó lọ school ni?
Rárá, mi lọ.
Ah, kò dẹ̀ tún ní guts láti máa sọ fún mi pé ò lọ. Kí ló mean by that?
Ọ̀wọ́ mọ́mi, WAEC ti close o.
Kò yé mi.
WAEC ti close, ó lè di next year kí n tó lè register fún. Mọ́mi, ẹ má worry, gbogbo ẹ máa dáa.
Mo ti gbọ́.
Bóyá ká kúkú jọ máa lọ síbi tẹ́ ń lọ, èmi náà ti wọṣọ.
Kájọ máa lọ síbọ̀, owó àti ta ni?
Ṣé máa ń fèmí nìkan sílẹ̀ nílé ni?
Ṣé ta fẹ́ lọ ṣe náà? Bí ajá jọ máa lọ ń gbà yẹn. Délé tó wọ̀ yìí.
Kí wọ́n dirú
Ó ti wà òkè
Jẹ́ sáré mú kájọ máa lọ.
Oúnjẹ ọmọ má korò lẹ́nu mi.
Ah, iṣẹ́ ilé.
Ah, bí wọ́n tọ̀pẹ́ tí ń dàgbà ní mi lè wá fìlẹ̀ o.
Ah, ah.
Mi ì fìlẹ̀ lára.
Ẹ̀bùn ló máa jẹ́ kó fìlẹ̀. Ó lóun jẹ́ kó fìlẹ̀ ìyá, mo máa sọ bẹ́ẹ̀ mọ́.
Fílẹ̀ jàre.
Ah, ebi ń pa mí. Sọ́ọ́sì tó ń gbà á lọ́rùn mẹ́ta tó kù mẹ́rin.
Ṣé ẹ máa wá yà?
Kí wọ́n má ṣe mọ̀yà títí. Bá mi fún mi lóhun tí wọ́n fi kẹ́ wọn. Ó tó gẹ́ ìyà yìí tó.
Ẹ̀bùn. Kọ́ mi ti tó. Má worry, láìpẹ́ ìwọ náà máa padà sí school ṣùgbọ́n. Ṣó ti gbọ́? Ìwọ náà lọ sí school. Máa padà. Ìwọ máa jẹun lọ́ntì ẹ̀. Jẹ́ kí n sáré lọ gbé.
Wà ní jẹun mọ́ ni.
Ìjẹun yóò pa mí. Wàá sáré lọ gbé eléyìí tó kù yẹn, ìwọ máa jẹ lọ́ntì ẹ̀. Máa jẹun lọ. Ẹ kúṣẹ́. Mo fẹ́.
Gbogbo ẹ̀ mò ń wọ̀ o. Olóúnjẹ ẹ̀yà, ó fi gbogbo ilé ayé, gbogbo ọjọ́ ó fi jẹun. Lónìí tó yẹ pé méjì lẹ wá tí mo wò ó pé ẹ tún lè ṣiṣẹ́, ẹ lè rówó mú lọlé. Sọmọ yẹ búlọ́ọ̀kù tó ti fọ́ lónìí. Sọ rántí tá a bá yọ kó ònú èyí tẹ́ ti gbé, sọmọ pé owó ti tán lẹ̀, o sì ti fi gbogbo owó jẹun. Ó ti da. Tó wá bẹ̀rẹ̀ tó ṣiṣẹ́ padà bí ẹ tún lọ jẹ yòókù. Ẹ máa lọ jẹun. Yẹ̀yẹ́. Ẹ bàbá, ẹ bá ń gbé, ẹ bá ń gbé búlọ́ọ̀kù.
Iṣu ọmọ á jiná fún ajẹ́.
Yẹ̀yẹ́.
Ọmọ tàbí òníyàn kú o.
Ẹ wá gbèrú mi.
Má fọ́ búlọ́ọ̀kù o.
Mi ti débẹ̀.
Ìyá wa ò ní lọ lásán.
Gbé tó tún fọ́. O ti jẹ́ tán nù.
Ó láwé o, yeah. Báwa wò ó láwé o. Bàbá bá wa ọmọ wa láwé o.
10,000 plus ló wà ń bẹ̀.
Iṣẹ́ ọ̀sẹ̀ 2.
Ah, wo. Èmi ò rò pé mo máa ṣiṣẹ́ factory yìí mọ́. A lè ṣiṣẹ́ factory yìí mọ́.
Ní tàbá wá ṣiṣẹ́ factory, ibo la ti fẹ́ ṣiṣẹ́?
Agbára ti tán, ipá mi ti pin, kò sẹ́ni kankan tí wọ́n ó ké pè. Mo gbójú mi sókè, níbo ni ìrànlọ́wọ́ mi ọwọ́ ti wá bí kò ṣe látọ̀dọ̀ rẹ Ọlọ́run. Má jẹ́ kí n fojú sunkún ọmọ o. Ah, ayé ẹ má fọmọ dá mi lágara. Má jẹ́ kọ́mọ mi ó yàn kú o. Yeah. Dákun bàbá ọ̀run má ṣe kọ̀yìn sí mi. Wò ó kábíyèsí.
Yes, come in.
Má ṣe bá mi jà. Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni mo ṣẹ̀, kí ló dé tí wọ́n ò foríjì mí o? Ayé ìjì yìí kọjá agbára mi.
Moroti.
Ìjì yìí kọjá ipá mi. Kí ló dé Tó ń fìyà jẹ mí, n kò lẹ́lòmíràn bí kò ṣe wọ́. Bí ìṣòro bá dé, jẹ́ bí wọ́n lọ́rùn ni máa pè ó. Mo ní bá afẹ́fẹ́ ń fẹ́, ṣebí wọ́n kábíyèsí ni máa pè ó. Ṣùgbọ́n kí ló dé tó dá mi dáṣòro mi? Ìyà yìí pọ̀, ó pọ̀, ó kọjá agbára mi.
Ó dùn gan-an. Ọlọ́run. Ìrọ̀gùn ló yẹ kó máa pè ní alóyin níbẹ̀, alóyin nísàlẹ̀. Hey, nice one.
Ọjọ́ wo ni kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́?
Ah, iṣẹ́ wo nìyẹn? Bẹ̀rẹ̀ iṣẹ́ báwo? Mi ò understand.
Iṣẹ́ tẹ́ sọ pé máa fún mi.
Uh-uh. Iṣẹ́ wo sọ pé máa fún ẹ? Nígbà tí máa sọ pé máa fún ẹ iṣẹ́? Like, I don't understand.
Ṣé ìṣeré ni? Ẹ̀yin lè sọ wípé tí n bá ti gbà nǹkan tá a fẹ́ ṣe pé ẹ máa fún mi iṣẹ́.
No, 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 no. No, no. Don't get it twisted. Mo ní mo máa help ẹ. Ó ti yẹ, mi ò sọ wípé máa fún ẹ iṣẹ́ o. Ó yàtọ̀ síra wọn. And jọ̀ọ́, àìmọye àwọn obìnrin là ń help now. Àwọn help èèyàn. Mi ò sọ pé mi ò ní help ẹ. Yeah. Dúró, èló ni salary iṣẹ́ tó fẹ́ máa ṣe gan-an? Èló ni? Ọmọ fọkànbalẹ̀, ṣorí lè tó wá ṣe, máa fún ẹ ₦20,000. Each time tó bá ti wá, màá máa fún ẹ ₦20,000. Ṣùgbọ́n, because iṣẹ́ tó ló fẹ́ ṣe gangan, ọ̀yá, èló ń salary ẹ̀ lóṣù? Pẹ̀lú credentials ẹ̀ tí mo rí yẹn, ó lè gba 150,000 lóṣù. I'm telling you. And iṣẹ́ ilé tèmi dẹ̀ ń sọ yìí, adùn ilé tó dùn la tí à ń sọ̀rọ̀ ẹ̀, ìyẹn o lè máa ṣe mẹ́wàá ẹ̀ lóṣù kan, that's ₦200,000. Ìyẹn tó ẹ̀ maintain o, ìyẹn tó bá kọjá ìyá rẹ̀, you know.
Ẹ fẹ́ sọ mí dàṣẹ́wó.
No, come on, kí ló ń ṣe ẹ́? O dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé àjọ gbádùn ẹ̀kọ́ ni, èmi náà gbádùn ẹ̀, ìwọ náà gbádùn ẹ̀ náà. Ó gbín, mo gbín, mo ṣe yé yé, ìwọ náà ṣe yé sínú. You understand? So, I mean, mutual benefit ló wà nínú nǹkan tá a ṣe o. See, Moroti, má ṣe gbogbo tó ń ṣe. You understand? This 20,000 naira.
Ìjì yìí kọjá ipá mi.
Ṣùgbọ́n anytime, anytime tó bá ti, you know, you're anywhere tí bá ti ṣe, anywhere.
Kí ló dé tó ń fìyà jẹ mí?
In the car, in the bush, in my office, in a hotel, wherever you take 20,000 naira.
N kò lẹ́lòmíràn bí kò ṣe wọ́.
Hmm?
Bí ìṣòro bá dé,
Má discourage me now, o understand?
ṣebí wọ́n lọ́rùn ni máa pè ó.
O ní jẹ́ kí wọ́n fẹ́ help wọn pẹ̀lú gbogbo èyí tó ń ṣe.
Mo ní bá afẹ́fẹ́ ń fẹ́, ṣebí wọ́n kábíyèsí ni máa pè ó. Ṣùgbọ́n kí ló dé tó dá mi dáṣòro mi?
Jọ̀ọ́ ṣàánú mi, jọ̀ọ́.
Ìyà yìí pọ̀, ó pọ̀, ó kọjá agbára mi.
Kò mi má jẹ́ kó rẹ̀ ẹ́, má jẹ́ kó rẹ̀ ẹ́ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kò yẹ kí n fojú sunkún ọmọ, kò yẹ kọ́mọ mi ó yàn kú o.
Ó máa tó ṣáàjọ ṣàánú mi jọ̀ọ́.
Torí bí iná bá kú, àfẹ́rù bojú, ń bọ́ gẹ̀dẹ̀ bá kú, yóò fọmọ rẹ̀ rọ́pò.
Yeah. Madam, ẹ kú jókòó.
Ọmọ ní wọlé dèní lọ́jọ́ tá a bá kú.
Madam.
Ọmọ ní wọlé dèní bàbá rè bí ogbó.
Mo mọ̀ pé ẹ̀ ń try. But please try harder.
Ó tán, ó tán, ipá mi ti pín o.
Mo ń gbìyànjú. Mo ń gbìyànjú nǹkan mi tí mo tún fẹ́ ṣe. Kí ló sọ pé kí n ṣe báyìí?
Kò mọ bí tí n ó gbé ṣòro mi gbà o.
Tó bá yẹ pé nǹkan tèmi lè ṣe wà ní, màá ṣe é.
Ǹbà mi bó bá jẹ̀ṣẹ̀ ni mo ṣẹ̀, tètè wá wá o.
Tó bá yẹ pé ó wà níkàáwọ́ mi, but no, iṣẹ́ tiwa làwa ń ṣe. But mo mọ̀ wípé Ọlọ́run ọba á pèsè aláàánú fún yín.
Kábíyèsí tètè wá wá o. Tètè wá síbi ìrànwọ́ mi.
Ó dẹ̀ máa rí owó san lágbára Ọlọ́run. Ṣé gbọ́? Ó ti tó time tí ó máa gba abẹ́rẹ́.
Agbára ti tán, ipá mi ti pín.
Ẹ jọ̀ọ́, excuse wa báyìí.
Kò sẹ́ni kankan tí wọ́n ó ké pè. Mo gbójú mi sókè.
Kò ṣe látọ̀dọ̀ rẹ Ọlọ́run. Máa jẹ́ kí n fojú sunkún ọmọ o. Ah, ayé ẹ máa fọmọ dá mi lágara.
Mr. Azan.
Ẹ̀bùn.
Good evening, sir.
Good evening. How are you?
I'm fine.
Mo rí àmì tẹ́ ṣe fún àbúrò rẹ̀. Mo dẹ̀ ní pé wọn náà ti wà absent for a while ní school. Ṣé kò sí?
Kò sí nǹkan kan, sir. Everything is fine.
Are you sure?
Yes, sir.
Okay. Mo ní kí n check náà.
All right.
Àwọn daddy àti mummy ńkọ́?
Mo wà. They're fine.
They're fine?
Yes.
You sure?
Yes.
Okay, so I'll just be on my way.
Thank you, sir. Ẹ káàbọ̀.
Mo rántí.
Hazan.
Rántí.
Hazan. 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 Hazan.
But ó gbìyànjú o.
Má bínú.
Ilé ń sọ̀rọ̀ má bínú. Tí èlòkùn mi bá ti ya wèrè nígbà tí mi ò rí ẹ mọ́.
Mo ní kó má bínú.
Ọkọ ní kí n má bínú, kí n má bínú. Ok, sọ fún mi, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe rìn? Kí ni kò tó ṣẹlẹ̀ gangan?
Daddy ló ní pé kí gbogbo wa kúrò lábẹ́òkúta nígbà tí mo lóyún.
Olóyún? How?
Mi ò mọ bí mo ṣe fẹ́.
I thought we were dating.
Hasan, lọ́nà wo? Ọmọ kékeré ni wọ́n ń gbà yẹn. Bọ̀dá kan báyìí ni. Mo máa ń kí wọn ládùúgbò. Ọjọ́ kan ni wọ́n pè mí pé kí wọ́n bá wọn wo nǹkan. Mo dẹ̀ lọ bá wọn. Mi mọ bó ṣe ṣẹlẹ̀, mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan mummy kan sọ fún mi pé mo ti lóyún. Èmi àti daddy dẹ̀ lọ sílé bọ̀dá yẹn. Wọ́n sọ pé àwọn ò rí mi rí, pé àwọn ò mọ̀ mi.
Mi ò mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí. Mi ò mọ̀, mo kàn ṣáà kàn notice pé mi ò rí ẹ mọ́ ní school. Like, I didn't know.
Daddy ni wọ́n mọ̀ọ́mọ̀ kó wa kúrò lábẹ́òkúta. Wọ́n fẹ́ kí èèyàn kankan mọ̀ náà ni. Rẹ̀mí. Rẹ̀mí, Rẹ̀mí, Rẹ̀mí. Rẹ̀mí, ọmọ tí mo bí tẹ̀lé bọ̀ nìyẹn.
You're married?
Ah, not. 5 years after tí mo bí Ẹ̀bùn, ọmọ níbọ̀ wá.
Ọmọ níbọ̀.
Òun ló fipá bá mi lò pọ̀.
Wọ́n fi tipá bá ẹ lò pọ̀. You mean you raped? As you were raped?
Yes.
Okay. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ after that? Like, èèyàn tó rape ẹ, like, what happened?
Wọ́n kúkú mọ̀.
Adéyẹmí, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, tá bá ní ká sọ̀bẹ nù, waste nìyẹn.
Ó yé mi, ṣùgbọ́n kí ni gain ọmọ mi nínú gbogbo ọ̀rọ̀ yìí?
Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Lákọ̀ọ́kọ́, business branch mi tó wà n'Ìbàdàn, màá fún yín, ilẹ̀ máa manage ẹ̀. Màá tún fi ₦2 million sí, màá fi top ẹ̀.
2 million? Torí pé ọmọ yín rape ọmọ mi?
Ẹ má rò bẹ́ẹ̀, ẹ má fi ṣèbínú.
Ìbínú bíi báwo? Rí wà nù bí o.
Ẹ ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀. Ó yá, ẹ gba ₦2 million lọ́wọ́ mi. Kí ẹ jẹ́ n tètè máa lọ, alẹ́ tilẹ̀. Ẹ ṣé.
Mọ́rọ́tì, má bínú ọmọ mi, kó lè dá náà ni. At least pẹ̀lú owó yìí, má lè ràn lọ sí school gidi, adé tí máa wà nínú ọ̀rọ̀. Ọjọ́ iwájú náà ni mò ń jà fún. Ọmọ mi, má ríro, gbé kúrò lọ́kàn bẹ́ẹ̀ ni pé kò ṣẹlẹ̀. Kò sí ohun tí ò ṣẹlẹ̀ rí. Àìrú ẹ̀rọ àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Olúmọ̀rọ́tì, má bínú ọmọ mi, má ríro. Kọjọ́ lọ́wọ́ lè dá náà ni. Mo mọ̀ pé pẹ̀lú nǹkan tó wà lọ́wọ́ mi, à ní jìyà mọ́, a lè tòṣì mọ́ láéláé. Má ríro tó lọ lọ, má ríro. Ṣe bí ẹni pé kò ṣẹlẹ̀, kò gbàgbé ẹ̀, kò gbé kúrò lọ́kàn.
Oyún yẹn ni mo fi bí Rẹ̀mí. Ṣúrí, látìgbà yẹn ni mi ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ilé ayé mi kàn mi mọ̀. Gbogbo ẹ̀ kàn rí bákan bákan ni.
It's okay, it's okay. It's okay, ṣùgbọ́n Ọlọ́run á ṣe tó dáa. And as for ti Ẹ̀bùn, màá try láti bá school management sọ̀rọ̀. Bóyá wọ́n lè help.
Ṣé.
Máa dúpẹ́ ara ẹni. It's okay. It's okay. I'll just be on my way.
Okay.
Mi ò fẹ́ kó ronú jù. Don't worry. Ẹ̀bùn máa wà okay. I promise you.
Ó ṣé gan. Ó dà o.
Ó dàbọ̀.
Ẹ̀bùn. Ẹ̀bùn.
Èmi ni.
Kí ló ṣe é?
Kò sí nǹkan kan tó ṣe mí.
Àtàná ló ti ń ṣe báyìí tó ti ń ka ṣíọ́ṣíọ́ nínú ilé. Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan ju bí ara èmi ṣe máa yá náà ni.
Ara ẹ̀ máa yá. Èmi náà dúró. Ara ẹ̀ máa yá lágbára Ọlọ́run. Mo ní kí n sọ fún ẹ ní ọbẹ̀ tó kù lánàá yẹn. Bóyá kó lọ wọ́ mi ká lè rí nǹkan jẹ.
Ti tàná?
Tó wà ní kitchen.
Agbára ti tán, ipá mi ti pin, kò sẹ́ni kankan tí wọ́n ó ké pè.
So, o lè padà wá. Bó ṣe ṣakọ tó fi ọ̀sí tó yẹn. Ẹ́ dẹ̀ ń ṣe bí ẹni pé tiẹ̀ yàtọ̀ sí tẹgbẹ́. Gbà. Another ₦20,000 nìyẹn o. Tó bá dìgbà míì, èèyàn máa ń calm down ni, okay? Ilẹ̀ tó ṣe máa padà kọ́ duplex sí, ó dẹ̀ ń ṣe bí ẹni pé ò tiẹ̀ ní gbé one bedroom apartment lórí ẹ̀. Anyway, anytime tí n bá ti pẹ́ tó bá ti wá again, ₦20,000 ni tó bá ti yọjú sí mi. Do it. 20,000. And tí ìwọ fúnra bá dẹ̀ rò pé tèmi náà bá pè ẹ́, tí ò ń ṣe pé wọ́n lo nídìí ẹ̀ tó wá bá mi, tèmi náà bá pè ẹ́ fúnra mi, wá yọjú sí mi, then it's ₦20,000. Again, you can take this as much as you give me this. But should I tell you one thing? Should I tell you one thing? I enjoy those boobs.
I cannot. I just want to tell you that. Hello. Yeah. Ah, I need to go. Okay. I need to go. Bá mi flush condom yẹn o.
Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni mo ṣẹ̀, kí ló dé tí wọ́n ò foríjì mí o? Ayé ìjì yìí kọjá agbára mi. Kábíyèsí ooo, ìjì yìí kọjá ipá mi. Kí ló dé tó ń fìyà jẹ mí? N kò lẹ́lòmíràn bí kò ṣe wọ́.
Michelle, ah, ṣé mo ti sùn ni?
Báwo lára ẹ̀?
Ah, ó wà. Ó ti sùn láti
Ọlọ́run fún lálàáfíà.
Àmì ṣe, báwo ni iṣẹ́?
Ẹ̀mí iṣẹ́ wà, àwọn gan lọ́rọ̀ mi wá. Mo ní kí n fún ẹ ní owó yìí kó fi support treatment rẹ̀ ní. 200,000.
Ah, school. School fowó. Ah! School fowó ránṣẹ́. Ah, ah, dúpẹ́ lọ́wọ́ wọn.
Máa dúpẹ́.
Dúpẹ́ lọ́wọ́ wọn, sọ pé mo ní wọ́n ṣe o.
Okay.
Owó ò ní kán sàlẹ̀ àpò fọmọ mi.
Àmín.
Ah, ó ṣe, ó ṣe.
Ti enough now. At least ká fi support treatment ẹ̀.
Ṣe ni, ó ṣe gan.
Ọmọ ní wọlé deni lọ́jọ́ tá a bá kú. Ọmọ ní wọlé deni bàbá rè bí ogbó. Ó tán, ó tán, ìpá mi ti pín o. N kò mọ bí tí n ó gbé ṣòro mi gbà o. Ǹbà mi bó bá jẹ́ṣẹ̀ ni mo ṣẹ̀, tètè wá wá o.
Ọlọ́run wà wọ́n báyìí. Káàbọ̀ oúnjẹ sílẹ̀ báyìí. Ẹ̀bùn.
Kábíyèsí tètè wá wá o. Tètè wá síbi ìrànwọ́ mi.
Abiyamọ, abiyamọ, yeah, abiyamọ, abiyamọ, ẹ̀yin abiyamọ ọ̀run. Ẹ wọ ọmọ wa láwẹ̀. Ẹ bá mi wọ ọmọ mi láwẹ̀ o. Abiyamọ, kóyàn kóyànjú. Abiyamọ, kí wọ́n dàgbà darúgbó. Kí n jèrè wọn wá láwòye o. Yeah. Kí wọ́n má ṣe yàn kú. Kí wọ́n dirú dìgbà fún mi o. Kó ń jẹ́ ọmọ má korò lẹ́nu mi.
Hey! Yeah! Mo gbọ́! Mo gbọ́!
Bíbí tí mo bí wọn,
Mo gbọ́! Ẹ̀bùn! Ẹ̀bùn!
kí n má bí wọn fòṣìta. Jọ̀wọ́ fún mi lóhun tí wọ́n fi kẹ́ wọn.
Ẹ̀bùn! Ẹ̀bùn!
Kí wọ́n dàgbà darúgbó.
Ẹ̀bùn! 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 Ẹ̀bùn sẹ́lẹ̀!
Kí wọ́n má ṣe mọ̀yà títí.
Ẹ̀bùn! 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 Listen to me! Ẹ̀bùn! Ẹ̀bùn!
Bá mi fún mi lóhun tí wọ́n fi kẹ́ wọn.
Ẹ̀bùn! Ẹ̀bùn! Ẹ̀bùn!
Ó tó gẹ́, ìyà yìí tó gẹ́ o. Ó tó gẹ́, òṣì yìí tó gẹ́ o bàbá. Ìyà kì í ṣomi ọbẹ̀. Abiyamọ, abiyamọ, yéyéyé, abiyamọ, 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 ẹ̀yin abiyamọ ọ̀run. Ẹ wọ ọmọ wa láwẹ̀. Ẹ bá mi wọ ọmọ mi láwẹ̀ o. Abiyamọ, kóyàn kóyànjú. Abiyamọ, kí wọ́n dàgbà darúgbó. Kí n jèrè wọn wá láwòye o. Yeah. Abiyamọ, abiyamọ, yeah, abiyamọ, abiyamọ, ẹ̀yin abiyamọ ọ̀run. Ẹ wọ ọmọ wa láwẹ̀. Ẹ bá mi wọ ọmọ mi láwẹ̀ o. Abiyamọ, kóyàn kóyànjú. Abiyamọ, kí wọ́n dàgbà darúgbó.
Jèrè wọn wà láwòye o. Yeah. Kí wọ́n má ṣe yàn kú. Kí wọ́n di irú dìgbà fún mi o. Oúnjẹ ọmọ má korò lẹ́nu.
Can I help you?
Sergeant Christabel Okoro, are you Chief Kokumo?
Yes, I am.
And I'm very sure you are the father to Francis Kokumo.
He is my son.
We are here in respect of Francis Kokumo, your son.
Bọ́bí báyìí.
Bá lọ mbẹ̀.
Bọ́ síbí. Ẹ ṣe di ẹ̀yin ọlọ́pàá, mo bọ̀wọ̀ fún yín gan. Àmọ́ ṣe rí tí ó ní àhàlẹ̀ mọ́ra ẹni ẹ jọ ó ti yé yín. Bọ́ síbí báyìí. Kí ló ṣe tó ń gbọ́?
Ní ọlọ́pàá, ẹ bá mi mú.
Ní kí ni?
Farabalẹ̀.
Bọ́ síbí. Ẹ mò ń gbọ́ yín, ẹ ní kí ni?
Ọmọ yín Francis Kokumo, ó rape ọmọ madam yìí, Ẹ̀bùnolúwa Akíntúndé.
Bọ́ síbí.
Ọlọ́run ní jẹ́ bá mi mú.
Ẹ ní sùúrù, ẹ̀yin náà ẹ wò dáadáa. Ẹ ṣọmọlé yìí jọ ọmọ tó lè rí.
Chief, wọ́n kì í kọ́ síwájú mi. And further investigation jẹ́ ká mọ̀ pé rape yẹn ó lead sí ikú ọmọ yẹn.
Ó ṣe à ẹnu ẹ máa yára gbárí ní ìwọ kí ní burúkú yìí. Ó tún ṣe à, ó ṣe à.
Tell me it's not true. I didn't kill her, it's not true. Didn't kill her at all. But you.
Chief, your son is under arrest for the rape and murder of
Oh. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. No, no, no. Everything will be alright, boy.
Chief, you have the right.
Ẹni sùúrù, ẹni sùúrù, sorry, madam, ẹni sùúrù.
Madam, ẹni sùúrù.
This must be the man.
Yes, it is. Chief, You have a right to a lawyer.
Eh?
Just like I said earlier, we are from Area G Police Station. Ẹ lè fẹ́ wá rọ́mọ yín. Madam, oya.
Ẹ madam, madam, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ká settle, a lè settle.
Ààyè olówó gbọ́dọ̀ sílẹ̀kùn kò ṣe ó lẹ́sìn. Wọ́n ti bá mi lọ.
Jọ̀wọ́ fún mi lóhun tí wọ́n fi kẹ́ wọn.
Ibi ni mo máa kú sí o.
Kí wọ́n dàgbà darúgbó.
A settle lọ̀rọ̀ yìí.
Kí wọ́n má ṣe mọ̀yà títí. Bá mi fún mi lóhun tí wọ́n fi kẹ́ wọn. Ó tó gẹ́, ìyà yìí tó gẹ́ o. Ó tó gẹ́, òṣì yìí tó gẹ́ o bàbá. Ìyà kì í ṣomi ọbẹ̀, má jẹ́ ká tàràkà, má jẹ́ ká tọrọ jẹ, àtèmi àtọmọ. Abiyamọ o, abiyamọ, abiyamọ, abiyamọ ọ̀run.
Tó bá rí traffic yẹn bó ṣe pọ̀ lẹ́yìn, in fact, ó yẹ kí n ti dé tipẹ́, everywhere kàn block ni. My dear, ìwọ ni mo ń bá sọ̀rọ̀, má bínú tó tó yẹn. Traffic yẹn pọ̀ ni, kò ń ṣe ẹjọ́ mi. In fact, ó yẹ kí n ti délé tipẹ́. Ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Má bínú náà, ṣé bí wo ni mò ń bẹ̀ láti ẹ̀kan? Má bínú. Má bínú jà.
Wọ́n ti mú.
Mo ta ni?
Ṣé o pàdé wọn lọ́nà ni?
Pàdé àwọn wo? Mi ìpàdé ẹnì kankan lójú ọ̀nà.
Àwọn ọlọ́pàá ti wá mọ́ ọmọ ẹ̀.
Ẹ́, ọlọ́pàá ṣe kí ni? Ọlọ́pàá mú ọmọ ti tèmi kúrò nínú ilé yìí, ó dẹ̀ jókòó sílẹ̀, ó ò ṣe nǹkan kan, ó dẹ̀ aláwọn kí wọ́n kàn mú ọmọ tèmi lọ just like that. Níbo ló sì ń bọ̀? Níbo ló sì já wa? Ta ló ní wọ́n gan tó máa ní God láti wọnú ilé wá mú ọmọ ti tèmi?
Ṣé wàá jẹ́ kí n sọ̀rọ̀?
Ok, mo fẹ́ gbọ́. Mo fẹ́ gbọ́ nǹkan tó ṣe fún wọn, ìtú tó pa tó fi lè hàn láwọn kó mú ọmọ tèmi lọ kúrò nínú ilé tó dẹ̀ jókòó tó ṣe anything.
Okay, talk.
Wọ́n fẹ̀sùn kàn wípé ó fipá bá ọmọ kan lájọṣepọ̀.
Listen to yourself. Ọmọ tèmi fipá bá ẹnìkan, just ẹnìkan lájọṣepọ̀. Wíwín epo ní àbá ìrówó rà. Sálọmọ mi tọ́ka sí pé òun fẹ́ fẹ́ gan sí òdà lóhùn tó fi máa wá fipá bá ẹnìkan. Ọmọ ọdún mélòó gan là ń sọ̀rọ̀ pẹ̀ yìí? Ṣé ó gbọ́ nǹkan tó ń sọ? Wọ́n dẹ̀ fi ẹ̀sán, wọ́n dẹ̀ fi mọ́ ọmọ lọ ní ọ̀dọ̀ ẹ̀, ó ò dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Ó wá jókòó kalẹ̀, ó ò tí bá gbé ìbàjẹ́ kó o ti sọ gbọ́ ọmọ
Will you keep quiet? This woman ṣé wàá tiẹ̀ dákẹ́? Ah! Ṣé o fẹ́ gbọ́?
Mo fẹ́ gbọ́.
Wọ́n ní ọmọ tí ó fipá bá alájọṣepọ̀ ó ti kú o. Bẹ́ẹ̀ ọmọ náà ti kú.
Excuse me.
Tá bá ń wí, tá bá ń sọ, ẹ jẹ́ ká pẹ̀lú pọ̀ ká bọ́mọ wí, ẹ̀ ní gbọ́. Kọ́ ló dé lẹ́yìn? Ẹ lè ba ẹ̀mí lórúkọ jẹ́. Má fọwọ́ mi, má fọwọ́ kàn mí. Tá bá sọ ẹ̀ ní gbọ́. Mo ti ń bá lọ́ọ̀yà sọ̀rọ̀.
Kí ni lọ́ọ̀yà sọ? Ọmọ kú.
Ọmọ kan lè wá bá mi lórúkọ jẹ́.
Ó ti jọmọ, mo kú o.
Now showing on Yoruba Premium Plus.
As in, nǹkan tí mò ń sọ ni wípé irú bẹ́ẹ̀ sìn, ṣùgbọ́n pé èèyàn burúkú ni. Ó kàn wọ́n unfortunate wípé Cindy ló ń gbé, ó lọ ń gbé lọ́dọ̀ orí èèyàn bẹ́ẹ̀ yẹn, so ó máa fara kó nínú. I came to sympathize with you.
Sympathize, sympathize, kill you there. Sympathize olóṣìwọ́. Ìwọ ló lè, ó lè, ó lè, ó lè, ó lè. Ó ṣàlẹ̀ sí pàǹtì, inú ẹ̀ ti ń dùn.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Agbára ti tán, ipá mi ti pin, kò sẹ́ni kankan tí wọ́n ó ké pè. Mo gbójú mi sókè, níbo ni ìrànlọ́wọ́ mi ọwọ́ ti wá bí kò ṣe látọ̀dọ̀ rẹ, Ọlọ́run.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? Àánú ni mo béèrè o, bàbá, àánú ni mo béèrè. Àánú ni mo béèrè o, bàbá, àánú ni mo béèrè. Àwíjàre màmá kọ́ o, àánú ni mo béèrè.
Àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o. Mo láàánú ni mo béèrè o, kábíyèsí, àánú ni mo béèrè o. Àwíjàre mà kọ́ o, àánú ni mo béèrè o. Ọlọ́run àánú o, ọba tí fàánú gbọ́tẹ̀ ni, jọ̀wọ́ dákun wá dáwọ́ ìkorò dúró láyé mi ò ń bá mi. Hey, orísun ayé mi má má jẹ́ kókóró. Ìwọ tó.
Sáyé Jábèsì dire, wá sáyé mi dire o. Mo ní àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o. Àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o. Àwíjàre mà kọ́ o, àánú ni mo béèrè o. Kí n wo wájú, kí n ránú gbà. Mo ní pé kí n wẹ̀yìn wò, kí n ránú gbà. Àtọ̀tún àtòsì kánú wá mi rí o. Jọ̀wọ́ àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o. Àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o. Yeah. Àwíjàre mà kọ́ o, àánú ni mo béèrè o. Àánú, àánú, fàánú wá mi rí. Àánú ni mo tọrọ lọ́jọ́ ayé mi gbogbo. Àánú yẹ, àánú, fàánú wá mi rí yẹ. Àánú ni mo tọrọ lọ́jọ́ ayé mi gbogbo. Àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o. Mo láàánú ni mo béèrè o, kábíyèsí àánú ni mo béèrè o. Àwíjàre mà kọ́ o, àánú ni mo béèrè o. Ọlọ́run àánú o, ọba tí fàánú gbọ́tẹ̀ ni. Jọ̀wọ́ dákun wá dáwọ́ ìkorò dúró láyé mi ò ń bá mi. Hey, orísun ayé mi má má jẹ́ kókóró. Ìwọ tó sáyé Jábèsì dire, wá sáyé mi dire o. Mo ní àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o. Àánú ni mo béèrè àánú ni mo béèrè o.
Ṣé ń sunkún? Ẹkún kẹ̀. Ló máa ń jẹ́ ká rọ̀rọ̀ ẹkún.
Àánú ni mo béèrè o.
Omi. Omi lójú mi kọ́. Mo sweat ní ọkọ mi.
Ẹ̀bùn kọ́.
Ẹ́?
Ẹ̀bùn kọ́.
Ẹ̀bùn. Wọ́n wà.
Kí ló dé tí kò wá wò mí?
Exam. Wọ́n ṣe exam school ní so ọ̀dọ̀ mọ̀ pé ó ní láti prepare. Exam ni. Exam. Pẹ̀lẹ́. Hello? Hmm? Mo wà lọ́sípítù, kí ló ṣẹlẹ̀?
Àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o.
Irú meeting orí burúkú wo nìyẹn? Meeting òṣì wo?
Kábíyèsí àánú ni mo béèrè o. Àwíjàre mà kọ́ o, àánú ni mo béèrè o. Ọlọ́run àánú o, ọba tí fàánú gbọ́tẹ̀ ni. Jọ̀wọ́ dákun wá dáwọ́ ìkorò dúró láyé mi ò ń bá mi.
Mo kí gbogbo wa pé a kú jókòó. And learned colleague mi tí mo pè tẹ̀dẹ̀ jẹ́ ìpè wa lórí ọ̀rọ̀ client yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, thank you very much. Madam Roti, ẹ̀yin ni mo ní ọ̀rọ̀ púpọ̀ láti bá sọ. Ìgbà tẹ́mi náà gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ọkàn mi bàjẹ́ gan. Ara abiyamọ ta mí, toróbìnrin lèmi náà. So mo understand pain yín, mo mọ bẹ́ẹ̀ ṣe ń feel.
Ẹ àmọ́ tá a bá tún ní ká tún rò ó lódì kejì, ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọmọ kékeré ni. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ọmọdé ò lè mórí jẹ kó má ra lọ́wọ́. Màá fẹ́ kí ẹ bá wa tún wò ó ṣe kẹ́ ẹ.
Lọ́yà. Madam. Jókòó. Ẹ má jẹ́ à fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Madam, ìgbà tí mo gbọ́rọ̀ yìí, ó dùn mí gan. Mo lè bèrè lọ́wọ́ ìyàwó mi. Mi ò lè sùn, mi ò lè wò. Àmọ́ ẹ̀bẹ̀ kan ni mo wá fẹ́ bẹ̀ yín. Ẹ má jẹ́ káwa náà ká pàdánù ọmọ wa. Ẹ jọ̀ọ́.
Sórí Ọlọ́run, ẹ̀bẹ̀ la bẹ̀ yín. Ṣé rí ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀, ó nìkan ní fámílì yìí gbójúlé. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Chief, madam, question kan ni mo ní. Point tá a dé báyìí, kí lẹ fẹ́ kí client mi ṣe fún yín gangan?
Ah, ẹ ṣé, God bless you. Ẹ kàn bá mi bẹ̀ wọ́n torí Ọlọ́run. Kàn jẹ́ ká settle case out of court.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ọlọ́run ọba tí mo sí ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́.
Honestly, ẹ̀yin náà la máa bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, l'option, ẹ jọ̀ọ́. Ẹ dẹ̀ tún wo ti ọmọ tó wà lọ́sípítù. Kó lọ́n bá wa fún lálàáfíà.
Àmín.
Ẹ ti wá mi lọ hospital. Ẹ ti ṣe investigation débẹ̀ àbí ẹ̀yìn ẹ̀yàn yìí?
Ah, rárá o, mi kò ṣàdúrà ni o.
Àdúrà lásán ló ṣe.
Madam, àdúrà lásán ló ṣe. Ṣé wọ́n ẹ ní sùúrù. Ẹ lọ́ọ̀yà, ẹ mo nígbàgbọ́ wípé ọ̀rọ̀ wa ó yé yín, ara ṣì ń ta wọ́n ni. Ó dẹ̀ ó yẹ, ó yẹ, ó tó bí ojú.
Ẹ wo, ó tó mi tẹ̀bàdé yẹn, ó tó yín. Tó bá ti jẹ́ pé ó torí ọ̀rọ̀ yìí, torí ọ̀rọ̀ ẹyọ kan ṣoṣo tẹ̀ ṣe pè mí nì. Ẹ jọ̀ọ́, bóyá kẹ́ ẹ máa yanjú ẹ̀ láàrin ara yín.
Madam, ẹ má ṣe bẹ́ẹ̀. Madam, ẹ má lọ. Ẹ má lọ, madam, ẹ má lọ́yà, ẹ má lọ, madam, ẹ jẹ́ ká yanjú ẹ̀.
Ẹ máa need àti excuse me, ẹ jẹ́ kí n bá client mi sọ̀rọ̀.
Ìjọ torí Ọlọ́run.
Thanks for the money. Yeah. I'll be expecting positive answer. Thank you very much.
Ẹ jọ̀ọ́, bá wa bẹ̀ madam torí Ọlọ́run.
Lọ́yà.
Sir.
Ọ̀rọ̀ tí wá di ọ̀rọ̀ àárín ara wa báyìí. Àmọ́ kí ló dé tí ó mà yẹn ṣe ń wúrú wà yẹn? Irú àrífín wo nìyẹn?
Sir, madam, ara abiyamọ ló ta wọn. Ṣé rí, Yorùbá bọ̀, wọ́n ní ká finá jó ara wa ká tó fi jó ọmọ ẹlòmíì. Tó bá jẹ́ wípé sàkání wa ní nǹkan yìí ṣẹlẹ̀ sí, a máa act ju nǹkan tí woman yẹn ṣe lọ. But hopefully, ẹ jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ fún lọ́ọ̀yà yẹn. Mo hope pé lọ́ọ̀yà yẹn náà ó máa mọ nǹkan tó máa ṣe lórí ẹ̀.
Ó yà mọ́ ni o. Ìdí ni wípé agídí yìí ò ràn kankan. Yes. Dípò kí ó farabalẹ̀ gba owó tá a fẹ́ fi lọ, ó ń kágídí borí. Ẹ nígbà tí a dẹ̀ máa gbọ́ náà nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó fa irú ìpéjọ yìí, wọ́n ní owó náà lọ́mọ ẹ̀ torí ẹ̀ wá tó wá gbà.
Irú nonsense ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu? Ṣé wọn náà gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu? Ṣé o mọ̀ wípé abiyamọ máa ṣèṣe abiyamọ ni? Pé ọmọ ìdí ẹ̀ wá sílé wa wá tọrọ owó, kò sí bíjì bẹ́ẹ̀ náà, ìka tó ń wò yóò dọ́gba. Gbogbo ẹdun gbogbo findings tá a ṣe lórí ọmọ yẹn, ọmọ gidi ni wọ́n pè náà. Àbáwọn akọlọmọ wa ṣe nǹkan tí ò tọ́ ni.
Ẹ ṣé yẹn ló wá fà á tí ìyá fi, ṣé o máa gbáriwo ń tà? Ṣé yẹn ló fà á tí ìyá fi wá ń hùwà tó ń rí mi fín?
Wo, ó máa ṣe bẹ́ẹ̀. Tó bá ṣe pé wà náà ló ṣẹlẹ̀ sí, a máa ṣe ju nǹkan tí woman yẹn ṣe lọ. Ẹ wò ṣe rí ibi tọ́rọ̀ dé dúró, ẹ jẹ́ ká fi woman yẹn lẹ̀. Èmi á lọ bá a ṣe ní obìnrin sóbìnrin.
Yeah, sir, mo support nǹkan tí madam sọ yìí. Torí tá a bá ní.
Ẹ gbẹ́nu dákẹ́jàre. Ẹ support nǹkan tí madam sọ. So ẹ expect mi kí n lọ bá woman yẹn láti jọ sọ̀rọ̀? Kí la gbà yín fún àṣẹ lọ́ọ̀yà? Ẹ mọṣẹ́ yín níṣẹ́ kan poke nose kiri.
I'm sorry. Ẹ má worry, màá try láti bá lọ́ọ̀yà yẹn sọ̀rọ̀.
Better. Ẹ wo, ọmọ mi ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n. Tọmọ mi bá fi ṣẹ̀wọ̀n, ah, ẹni tó máa kàn á pọ̀.
Lọ́ọ̀yà, lọ́ọ̀yà, ọ̀rọ̀ rẹ̀ ti wọ̀.
Moroti. Moroti. Moroti.
Ah, what? Kí ni, kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Farabalẹ̀ náà, farabalẹ̀.
Kí n farabalẹ̀ láti ṣe kí ni? Ṣé kí n gbowó lọ́wọ́ àwọn people yẹn in exchange for a dead child?
No, nǹkan tí mò ń sọ kọ́ yẹn. Kò sí angle tá a fẹ́ fi wo kinní yìí. Ẹ̀bùn ti fi ikú ṣàgbá wa.
So? So?
Nǹkan tí mò ń try àti sọ ni wípé ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́.
Má pòwe wèrè fún mi. Jọ̀ọ́, torí Ọlọ́run, má pòwe wèrè fún mi. Bí daddy mi náà ṣe gbowó nìyẹn.
Moroti, ṣé mi ò mọ bó ṣe ń fi ọ́, but come to think of it, ṣé o rò pé Ẹ̀bùn sacrifice ara ẹ̀ torí àbúrò ẹ̀ ni? I mean, orí lẹ́tà tó kọ lọ.
Cut that crap. Mi like ẹ̀ rọ́pò. Mo máa honour sacrifice ẹ̀bùn mi by making sure wípé àwọn tó ṣekú pa wọ́n fojú ba ilé ẹjọ́.
Okay, alright, mo ti gbọ́. Hmm? Mo ti gbọ́.
Àbí kò wọ ẹ kò represent one court mọ́?
Ah, Moroti, àkọlé tó yẹn náà.
Ẹ̀yin tí ò bá lè tó yẹn, kò jẹ́ ká lọ. Já lọ, àwọn kókó lọ tó yẹn, já lọ.
Ó yá, ní sùúrù tí ẹ dúró díẹ̀.
Láì gbà.
Òun rìn fast jù náà, Moroti.
Àánú ni mo béèrè o, àánú ni mo béèrè o. Mọ́lá, àánú ni mo béèrè o, kábíyèsí, àánú ni mo béèrè o.
Madam, I must be very factual with you. Case ọmọ yìí ti worse.
Case ọmọ mi ò worse. Case ọmọ mi ò worse. Mi láìkẹ́ yí pé kò pèsè ọmọ mi lára. Case ọmọ mi ò worse o. Ṣé ọmọ tèmi? Ṣé ọmọ mi?
Doctor, aside surgery tá a fẹ́ ṣe fún ọmọ yìí, is there any other thing tẹ́ fi ìpàdé ṣe?
Sir, ẹ má jẹ́ kí n parọ́ tọ́ yín. Kò sí nǹkan kan tá a lè ṣe. Ṣé rí ẹ̀kọ́ ní kí n máa pè pé kò èmi kàn máa pè é, but we have to be factual. Now, symptoms tá à ń rí sí ó ti yàtọ̀. Now, we can find traces of blood in his urine. Ara ẹ̀ ti ń ṣì, and very soon inflammation ó máa set in. Mi lè máa fi ẹ̀kan tanná fún yín. You have to swing into action. Money.
Doctor, a máa wá. We'll look for it.
Better, please.
Please.
Ọmọ yóò ní time mọ́.
Ọmọ mi ní time. Ọmọ mi ní time. Ẹ má sọ fún mi pé ọmọ mi ò ní time mọ́. Ẹ má sọ fún mi pé ọmọ mi ò ní time mọ́. Ọmọ mi ò ní kúkú kọ́ mi kò ṣe yíyí. Ọmọ mi ní time. He has time. He has time.
Àánú ni mo béèrè o.
Ọmọ mi ní time.
Àánú, àánú, fàánú wá mi rí. Àánú ni mo tọrọ lọ́jọ́ ayé mi gbogbo. Àánú yẹ, àánú, fàánú wá mi rí yẹ. Àánú ni mo tọrọ.
Moroti. Why are you crying now? Kí ló tó ń sunkún? Kí ló wá ń rò báyìí?
Mi ò kankan, má worry. Okay.
Ṣáà gbọ́ nǹkan tí dókítà sọ. Kí la máa wá ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Mi ò mọ̀. Mi ò mọ̀ náà ni. Mi ò mọ̀ nǹkan tí mo lè ṣe sí. Mi ò mọ̀ bí tí mo ti fẹ́ rówó.
Àwọn chief kò kú mọ́. Wọ́n náà máa fẹ́ ₦6 million now.
Wọ́n máa padà kú ni. Wọ́n máa padà kú ni. Mi like ẹ̀ o. Mi like ẹ̀ rárá.
I'm sorry.
Ah, ṣé mi ò pé ṣé mi mọ̀ nǹkan tí mò ń ṣe ni? Tí n bá gbówó yẹn lọ́wọ́ wọn sìn, ṣé kí ikú ẹ̀bùn wá já sásán?
No. Tí bá náà yóò sùn mí, irọ́ ni mo ń pa. Ó ti sú mi. Mo tẹ̀ fẹ́ suggest nǹkan kan. Tó o bá mind, bóyá ká lọ rí uncle mi. Wọ́n lè help. Wọ́n lè help wa.
Really?
I think so.
Ṣé tó wà ní ká lọ?
Ṣé kí tó bá ló yá, ó ti yá náà nìyẹn.
Ó ti yá, ó ti yá.
Ah ah.
Madam, ẹ ṣì wá ń bí ni.
Tí yín náà ni mò ń ṣe. Ọ̀rọ̀ bá ṣe máa rówó náà ni à ń ṣe.
Ọlọ́run á fún yín rí. Wọ́n máa better kẹ́ tètè lọ wá.
Òun náà la fẹ́ lọ gbogbo. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
All right. Okay. All right. Ṣé surgeon ti dé?
Mo mọ̀ pé wà concerned.
Seriously?
Bó ṣé ẹ gbọ́ pé first born woman yẹn commit suicide ṣá?
Mo gbọ́ o. Mo gbọ́ o.
How I wish pé kọ́ta lè ṣe wà láti lè help.
Ah, that's true. We can only wish. Can only wish.
Àmọ́ àbí nǹkan tá lè ṣe wà náà?
Ẹ̀ẹ́n, kí ló rò pa lè ṣe?
Kó má bàa pàdánù ọmọ méjì lẹ́ẹ̀kan ṣoṣo ni.
That's true. So what do you suggest?
Ọ̀gá, ẹ wò, èmi wò pé tó bá yẹ pé ẹ lè help wọn láti ṣe surgery yẹn, tó bá dẹ̀ ti lówó, àwọn máa refund ẹ̀.
Does that mean pé èmi mo máa finance surgery?
Ah, tágbára yín bá gbé, mo mọ̀ pé Ọlọ́run ọba báyìí ó máa reward yín, ọ̀gá.
Ó gẹ̀ẹ́tẹ̀ náà ló tọ́ ṣá. Bóyá woman tó wà nínú ilé ta fẹ́ ṣe CS fún yẹn. Bóyá ká kó kí n ṣe yẹn náà.
Ah, irọ́.
No, cause mo wo the other one tó ní gunshot wound. Ká treat yẹn náà lọ́fẹ̀ẹ́ kí n finance ẹ̀. In fact, èyí tó ní brain tumor kì í gbé yẹn náà. Kí kúkú mọ̀ pé this hospital is meant for charity, for the sick people or for the wounded. And gbogbo ẹ̀yin nurses náà, màá máa sọ fún yín lọ́fẹ̀ẹ́, ẹ̀yin á kàn máa, àbí kí ló fi ẹ̀?
No, sir.
Because mo rí bódà pé o ò mọṣẹ́, and that really thing really scares me. Because I don't know where you get that your brain from. Eh? O ṣe bóyá kò change signboard wa kò gbé charity home for the sick people. Anybody that is just come and have free treatment. Àbí? Kì mọ̀ pé ṣẹ́tẹ̀mí wá látọ̀run wá gbà nìyẹn. You're so stupid. Will you get away from here and go and get a job done? A máa yí ibi owó inú àwo. Nonsense. Tí surgeon bá ti dé kó pè mí.
Fàánú wá mi rí yè, àánú ni mo tọrọ lọ́jọ́ ayé mi gbogbo.
Ẹ kálẹ́, madam.
Kí ló wá ṣe ń bí?
Mo ti wá yín délé láti ìrọ̀lẹ́, wọ́n ní ẹ jáde ẹ̀ ní pẹ́ dé. Ìgbà tí mi ìdẹ̀rí kẹ́ dé, mo ṣàmọ̀ wípé ẹ máa wálé ẹ wá sùn ni mo ṣe dúró dé yín bí báyìí.
Ṣé kò sí?
Torí ọ̀rọ̀ àwọn ọmọ wa ni mo ṣe wá yín wá.
Ọmọ tó ti kú àbí wò?
Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún ọmọ mọ́. Lọ́ọ̀yà yín jẹ́ kí n mọ̀ wípé ẹ need ₦4 million. Pé in fact ó wà urgent.
So?
Excuse me. Síbẹ̀ ni mo ṣe bá yín ṣètò ₦6 million yìí pé kẹ́ fi take care àwọn ọmọ tó wà láyé.
Ẹ̀bùn tèmi wá ń kọ́?
May her soul rest in perfect peace. But yín láti gba owó ẹ̀ láti fi save life eléyìí tó wà ní hospital wa yìí.
Ẹ sọ fún mi sí pé tí n bá gba owó ilé, àṣẹjọ́ mọ́ nìyẹn o.
Technically, yes.
Madam, ṣe rí abẹ́tà kẹ́ mú owó ìbànújẹ́ yìí, kẹ́ wọnú mọ́tò yín, kẹ́ kúrò níbí báyìí.
Ọ̀rọ̀ àwọn ọmọ wa là ń sọ ń pè yín, madam. Madam, ẹ ti ẹ̀ gbọ́rọ̀ mi yẹ̀ wò.
Mo ní kẹ́ kúrò wájú mi.
Ẹ gbọ́ nǹkan tí mò ń bá yín sọ. Ọmọ tó kú ti kú, ẹ jẹ́ ká save eléyìí tó wà láyé yìí. Madam, madam. Ah. Woman yóò máa gbowó yìí, madam. Tí woman yóò bá gbowó, ọmọ mi máa máa ṣẹ̀wọ̀n. Ah. Rárá o, ọmọ mi ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n.
Agbára bàbá ká, agbára Ọlọ́run ká. Gbogbo ìṣòro tí a kò bí mọ́ mi, agbára Ọlọ́run ká. Gbogbo ìṣòro Tí a kò dá mọ́ mi, agbára Ọlọ́run ká. Wá wò mí o, wá wò mí o, wá wò mí bàbá mi, wò mí sàn ó bàbá. Àárẹ̀ ń ṣọkàn mi, tètè wò mí. Ìwọ nìkan ló lè wò mí, wò mí sàn ó bàbá. Mo wojú rẹ o, mo wojú, mo wojú rẹ Ọlọ́run. Bọ́mọkùnrin tí ń wojú bàbá rẹ̀, bọ́mọbìnrin tí ń wojú ìyá rẹ̀. Mo wojú rẹ̀, mo wojú, mo wojú rẹ̀ Ọlọ́run mi. Tètè wá dá sọ̀rọ̀ ayé wa. Mo wojú rẹ̀ Ọlọ́run. Mo mọ̀ pàgbára rẹ̀ ká.
Wá yóò síbi tó.
Èmi ni sir. Ẹ káàárọ̀. Uncle.
Oh, sorry. Ẹ ti sọ pé ó need help tó ní girlfriend or something.
Òun náà ni tí mo sọ fún yẹ tí mo sọ fún yín pé ọmọ ẹ ní ìdówó surgery, girlfriend mi.
Òun lélẹ̀.
Òun rèé. Kọ́kọ́ lè kí n kú náà.
Ah.
Kí mo dáadáa.
For sure.
Òun ni.
Ah, olóṣù lélẹ̀ náà. Listen, hey, listen.
Nǹkan ẹ má ṣe pé.
Ọ̀rọ̀ yìí ò ń ṣọ̀rọ̀ tí máa pè é sí kọ̀rọ̀ máa sọ fún ẹ. You understand? You're my blood. So mo ní láti sọ lé lójú ẹ ni. Ọmọ tó gbé wá síbí báyìí, ọmọ tá máa ń fi 20,000 naira bá láṣepọ̀ lélẹ́yìí náà. Hotel, anywhere, and the car. In fact, gbogbo corner office mi ló mọ̀. Ó fún wọn lórúkọ ní A corner A, corner B, corner C, corner D bó ṣe wà ẹ́. Gbogbo inú car mi, everything ló mọ̀. Ọmọ ibi tó máa gbẹ́sẹ̀ sí nǹkan ò ní gún lẹ́sẹ̀. Ó mọ̀ náà, ń gbọ́. Ó dẹ̀ sọ̀rọ̀. Ah. You shouldn't be offended. You shouldn't be. Listen, wo wá sí. Má ṣe gbogbo ètò ìṣe yẹn, okay? Má ṣe gbogbo ètò ìṣe yẹn. Tó bá ti lo ayé wọn tó ń mess up, tó ń ṣe gbogbo ẹ̀ báṣubàṣu, wọ́n á wá wábì kan tó máa gbẹ́rù rẹ̀ gbẹ́rù kà. Kò dẹ̀ ń ṣe lọ́dọ̀ àbúrò ti tèmi, kò lè work. Má bọ̀, má bọ̀ sitting room lókè. Já lọ sán. Má bọ̀ wá wáyàwó jèrè. Má jẹ́ kó fọyàn deceive ẹ. Má bọ̀, má bọ̀, má bọ̀. Gbà pé ọ̀tọ̀ ní tẹ́yìn náà máa ranjú mọ́.
So, ìwọ ṣe aṣẹ́wó.
Yes. Mo ṣe. Mo ṣe.
But why? Why? Why now? Eh?
Jọ, kí ló fẹ́ kí n ṣe? Hasan, kí ló fẹ́ kí n ṣe? Èmi nìkan mò ń tọ́jú ọmọ méjì. Ogún tí bàbá mi tún fi sílẹ̀ fún mi, ìṣe làwọn ẹbí bàbá mi tó gbé mi lọ kọ́ọ̀tì lé lórí. Mi ò lè concentrate níbi iṣẹ́, ìṣe ló lé mi dànù. Ìgbà tó jẹ́ pé wọ́n ti fẹ́ pa mí, wọ́n ti fẹ́ gbẹ̀mí èmi àtàwọn ọmọ mi, mo sá kúrò nílé ni.
So? So? Wà á rí mi ṣe aṣẹ́wó tí don't call me. Come on now. There should have been another way.
There is no other way, Hasan. There is no other way. Ọ̀dọ̀ ọkọ ẹ olórí burúkú má ṣàǹfààní olóṣì yẹn náà dẹ̀ ni. Iṣẹ́ ni mo wá dọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ni mo wá dọ́dọ̀ wọn. Wọ́n dẹ̀ fi yé mi wípé owó lọ́wọ́ ẹ̀yìn lẹ́ni. Wọ́n ní nothing goes for nothing. Èmi àtọmọ mi ẹ̀bùn níṣẹ́ lọ́lọ́run pọ̀npọ́n. Alálọ́run pọ̀npọ́n ní block factory. Ká ba lè rówó tọ́jú rẹ̀ mi, kó òun náà ba lè ṣe WAEC. Jọ, kí ló fẹ́ kí n ṣe? Wọ́n Hasan, tó bá jẹ́ wípé torí àwọn ọmọ mi ni, tí n bá rẹ́ lómi tó máa fún mi lówó, I am going to do this over and over again.
Abiyamọ, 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 kú ọ̀rọ̀ ọmọ.
Moroti.
Abiyamọ,
Guess what? Hmm? Congratulations! Guess what?
ẹ̀yin abiyamọ.
Àti wí case ẹni. Ah, yes. Owó ti wà nílẹ̀.
Ajínà fún ajẹ́.
Owó ti wà nílẹ̀ láti tọ́jú ọmọ ẹ̀ sí. So nǹkan tó kàn sí ni pé a máa ní láti dé office right away ká lọ sign àwọn necessary documents yẹn, then off to the hospital.
Jẹ́ kí n kó bàtà mi.
Yeah.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ o.
All right. Ah, yes, I did it.
Wò láwé o,
Ṣe kí àwọn obìnrin tì.
Bá wa wò ó láwẹ̀ o.
Ah, báwo ni? Ah, ó ṣe wà ń bí.
Ẹ mo ṣe wà ń bí. Kí ló wá dé tẹpẹ́ bẹ́ẹ̀?
Àwò, má bínú jàre. À ń sign àwọn documents yẹn and òun ló ń sign sí. It's confidential. Mo láti excuse wọn. All right.
No, that's fine.
Ah, o ò ní idea iye owó tí bàbá ọmọ yẹn ní o. Ah, wow.
All the best. All the best with that.
Hasan, kí ló ṣe wà tí Rotì? Mo notice pé ẹ̀kọ́ ń wò bákan bákan. Something is wrong. Kí ló ṣẹlẹ̀?
No, kò sí nǹkan tó wrong. Nothing is wrong.
Ah.
Situation tó wà lẹ́ẹ̀ náà ni, you know. Ó tó ń rò.
Ah.
Yeah, we're fine.
All right.
Yeah, we're fine.
Hasan.
Yeah?
Èmi àti alájọ wa mi báyìí sìn. Man to man. Ọkùnrin ni ẹ́, ọkùnrin ni mí. Jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ó dà pé èmi àti ẹ a wà in love with the same lady. Àjọ nífẹ̀ẹ́ obìnrin kan náà.
Moroti.
Ah, ta ni mo tún fẹ́ máa sọ? Moroti, of course. Ah.
Maybe yes, maybe no. But kò tiẹ̀ matter mọ́. Mo ti already filẹ̀ fún ẹ. Ṣùgbọ́n sọ kọ́kọ́ mo kàn fẹ́ kó bá mi ṣe. Bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ sọ fún pé mo ti move on. All right, I have to go. All right.
Are you sure you're all right?
Yeah, I'm fine. Thank you.
Abiyamọ, abiyamọ, kú ọ̀rọ̀ ọmọ. Abiyamọ, oh, abiyamọ, ẹ̀yin abiyamọ, ẹ kú ọ̀rọ̀.
Ah.
Thank you.
Pẹ̀lẹ́. So it is all right báyìí sí. Good.
Hasan dà?
Hasan ti lọ.
Ó ti lọ bí ti báwo?
Well, ó kọ̀ kúrò mi báyìí sí ni. Ó ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kí n lè sọ fún ẹ pé òun need àti move on. Wo, gbé yẹn kúrò, gbé yẹn kúrò, that's not the most important thing, eh? Ká máa lọ sí hospital sí, ká wá bá ṣe máa lọ treat ọmọ yẹn. Ṣo ọ̀pọ̀ wà right?
Yeah. Bá wa wò ó láwẹ̀ o. Bàbá bá wa ọmọ wa láwẹ̀ o.
Pẹ̀lẹ́.
Àbí ṣe. Ah, ẹ kúlẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé doctor wà around? Oh, okay. Ẹ à ń bọ̀ láìpẹ́ wá sọ́dọ̀ wọn sí. Mo kàn fẹ́ sáré wo ọmọ.
Abiyamọ, abiyamọ, yeah, abiyamọ, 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 ẹ̀yin abiyamọ ọ̀run.
Ohun tí mo fi ń ṣọmọ gẹ́gẹ́ tèmi yé mi. Ohun tí mo fi ń ṣọmọ gẹ́gẹ́ tèmi yé mi. Tí ṣọmọ bá jiná, kó má má jó mi lẹ́nu. Táyà ọmọ bá wọlé, kó má má lé mi síta. Ohun tí mo fi ń ṣọmọ gẹ́gẹ́ tèmi yé mi. Dìgẹ́ dídìgẹ́ dìgẹ́ dìdìgẹ́ dìgẹ́ dídìgẹ́ dìgẹ́ dìdìgẹ́. Mwah, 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 mwah. Ah, àwọn mi jẹ galas. Ohun tí mo fi ń ṣọmọ gẹ́gẹ́ tèmi yé mi.
Ohun tí mo fi ń ṣọmọ gẹ́gẹ́ tèmi yé mi. Tí iṣu ọmọ bá jiná, kó má má jó mi lẹ́nu. Táyà ọmọ bá wọlé, kó má má lé mi síta o. Ohun tí mo fi ṣọmọ gẹ́gẹ́ tèmi yé mi. Ohun tí mo fi ń ṣọmọ gẹ́gẹ́ tèmi yé mi o. Ohun tí mo fi ń ṣọmọ gẹ́gẹ́ tèmi yé mi. Tí iṣu ọmọ bá jiná, kó má má jó mi lẹ́nu. Táyà ọmọ bá wọlé, kó má má lé mi síta o. Ohun tí mo fi ń ṣe ẹ̀bùn gẹ́gẹ́ tèmi yé mi.
Gbogbo mi pátápátá la máa gbọ́n tán lé ní.
Ní sáà yìí, iwájú ló ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí.
Ṣé ọ̀dẹ̀ ló pè mí ni? Ṣé mi ló fẹ́ fi ṣe oògùn owó ni?
Àwọn amọ̀kò ló sọ lọ́nà yìí.
Ó lè tó yẹn ni.
International rapper kún bẹ́ẹ̀ náà.
Hello, Mr. President.
Orí ìyá mi ló yọ mí láti jọjọ, yóò bá ti gún mi mọ́ṣẹ́.
Jẹ́ pé ìdúró sí bẹ̀rẹ̀ ò sí. Fún kí ni? Fọ́ọ̀rẹ́ méjì tó fẹ́ ṣáájú owó ni.
Tí bá fún ọ lábàá ìdúró ìfò ní ọmọ bọ́ọ̀lá.
Ọkùnrin tó fẹ́ fi mí ṣògùn owó ti wà ọ̀rọ̀ ẹgbẹ́ máa kọ́.
Máa gba 1 million. Owó tá a máa nílé ni a máa náwó bí ẹni pé kò sọ́la. And the next minute, ó lè jẹ́ pé owó àti ra gàrí lásán kò ní sí.
Mo mean, àwọn èèyàn kan súnmọ́ Ọlọ́run ju bá ṣe lérò lọ.
Tí mi bá ṣe nǹkan tí wọ́n ní kí n ṣe, mo máa kú.
Ah, I reject it.
Ojú ẹni máa là á rí ìyọnu.
Ojú ẹlòmíì rí ìyọnu kò tún là.
Òdodo ọ̀rọ̀.
You are a devil.
Kò wọlé.
Jẹun fi gọ̀gọ̀ fà.
Àwa.
Tó bá di pé ọ̀nà tó bá máa gbà láṣẹ máa ṣe. Erékéré lẹ̀ ń ṣe yẹn.
We must empty this street today. Ilé tó ṣe yọ. Ó yá gbọ́ mi jọ.
Eré kẹ̀kẹ́, erékéré lẹ̀ ń ṣe yẹn.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Kí ló dé tó orí kan mú lára àwọn tẹjọ ń dẹ̀gbẹ́ kọrin?
Bíi ta ni?
Portable ò bá dì lọ́mọ.
Ìdààmú àdúgbò.
Ìdààmú àdúgbò, wàhálà musician. Ó dé padà, ìṣe ló ń já wọn láyà o. Bàtà tí mo wọ̀ yìí ṣe jáde.
Wọ́n sì bí o ṣe òṣì lórí fóònù pẹ̀lú ọmọbìnrin.
Ẹ wo bí ìyàwó mi ṣe múra bíi kóòsì àwọn oníwùkọ̀.
Èmi ò ṣe peace rárá o, violence lè ní.
Ó máa yọ díẹ̀ sẹ́yìn, ara máa sán pa ẹni.
I give you one hour to return their money. You are fired.
Délé, mo ní kí ni kọ́ńdọ̀mù ṣe náà kú ẹ.
Bóyá tó bá wẹ̀ ara ẹ mú níbẹ̀.
Tábà yóò ṣubú nǹkan.
Ẹ lè kú.
Hello.
Mo ní.
Tá fẹ́ gbẹ́rù wèrè.
Kí ni tó ń ṣe bí ajá báyìí?
Ó máa máa yí bí steering ni, ó máa máa yí, ó máa máa yí, ó máa máa yí bí steering ni.
Tí wọ́n fòbìnrin ṣe nílé sáré mi.
Jẹ́ kí èmi náà gbé bàbá wèrè síta fún ẹ. Gbé nǹkan síta.
Ẹ gbọ́ ọ̀rọ̀ ọmọ Pàṣọ, òun náà ń sọ ní sẹ́yìn, náà ń sọ ní gbòòrò.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Tètè wò mí, wá wò mí bàbá mi, wò mí sàn ó bàbá. Àárẹ̀ ń ṣọkàn mi. Tètè wò mí, ìwọ nìkan ló lè wò mí, wò mí sàn ó bàbá. Mo wojú rẹ, mo wojú, mo wojú rẹ Ọlọ́run. Bọ́mọkùnrin tí ń wojú bàbá rẹ̀, bọ́mọbìnrin tí ń wojú ìyá rẹ̀. Mo